Nǹkan mẹ́ta ni ọmọ yẹn ṣe wá Portable, tó ṣe fẹ́ Portable, tó ṣe bímọ fún. Inú nǹkan mẹ́ta yẹn, ẹyọ̀kan ló wá rí. Tó bá jẹ́ yìí ń kọ́ ẹ̀ ní sá lọ fún ó torí owó, ògo àtòkó. Okó nìkan lọmọ yẹn ń rí. Ọmọ yẹn ò rógo, torí ọmọ yẹn náà ológo náà ni. Ó nídìí kí Portable kó upgrade ẹ̀ pẹ̀lú ògo, torí ògo ló ń gbògo. So that thing wey happen to Portable, ṣèbóyìn ké, if you no sabi take care of your wife, they go collect your wife.
Àṣírí ńlá tẹ́ ò mọ̀ nípa Portable náà ni arákùnrin kan tí wọ́n pè ní Ìjẹ̀bú tóun náà jẹ́ rapper tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní brother Portable náà ni ó ti tú àwọn àṣírí kan nípa Portable tí ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀. Ó ní gbogbo yín tẹ́ kàn ń wo Portable yẹn, ó ní tẹ́ ẹ bá mọ̀ lójúkorojú lẹ máa mọ̀ pé kò ń ṣèyàn gidi, pórí ò pé rárá. Àbọ̀bọ̀ yìí sọ̀rọ̀ rẹpẹtẹ, ó tú àwọn àṣírí kan. Ó ní Portable ń tọ́jú ìyàwó. Ó ní ó sọ àwọn ìdí tí Koko Zaria fi gba ìyàwó Portable. Ó sọ̀rọ̀ lórí bí Portable gan pàápàá ṣe kọ̀ láti ran ìyàwó ẹ̀ lọ́wọ́. Ó lólógo lọmọ yẹn. Ó ní nǹkan mẹ́ta ló wá wá sọ́dọ̀ Portable. Ó ní ẹyọ kan péré lọmọ yẹn rí gbà, pé ọmọ yẹn dẹ̀ wí pé òun ò rí ògo lò lọ́dọ̀ Portable, òun dẹ̀ ní láti move on. Ẹ̀ bọ́rọ̀ yẹn ṣe rí gangan, ẹ máa gbọ́ látẹnu Ìjẹ̀bú tí wọ́n pè ní brother Portable. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ o, àfi kẹ́ ẹ gbọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbóhun tí Ìjẹ̀bú sọ, tí wọ́n pè ní Ìjẹ̀bú, tí wọ́n pè ní brother Portable, ohun tó sọ lórí ọ̀rọ̀ Portable, gbogbo ohun tó ní káwọn èèyàn ṣe, kí àwọn ará Ṣàngó, àwọn ará Ìlógbò nǹkan kan kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Portable, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú fọ́nrán yìí. Ó ní Portable ò fẹ́ kí anybody tó wà lára ẹ̀ kó dìde. Ṣé bó ṣe jẹ́ nìyẹn? Ẹ̀yin fúnra yín ẹ gbọ́ nínú fọ́nrán yìí.
You no know Portable, if you dey see am for face film, see am for everything on social media, you go dey like am. But if you see am, you go hate am. Orí Portable na I tell you, that girl wey marry that time, wey dey, abi no be that girl wey be actress tí ó ń ṣe fíìmù? Èmi náà ti gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀. Orí Portable ò mọ àlè ní Portable. Portable na for Abeokuta, for Ogun State sef na bastard, because Ogun State people no dey fight because of woman. If dem collect your woman, woman plenty. Portable no dey take care of them. That's why dem dey leave Portable. That girl, dem dey date Portable because of three things: money, star and
Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí wọ́n ti ń ṣọ́ Portable tipẹ́ pé irú nǹkan báyìí máa pàpà ṣẹlẹ̀.
three things dem dey take Portable. But Portable no dey release the three things for them. Na only one dey release. You dey hear actress.
Òun náà lẹ́ ń gbọ́ látẹnu ẹni tí wọ́n ń pè ní Portable brother tí wọ́n ń pè ní Ìjẹ̀bú tó jẹ́ rapper.
Portable na artist o. The girl na actress. Portable get advantage to make the girl blow for film industry.
Ọ̀rọ̀ náà ló ń sọ yìí ò nípa bí Portable ṣe ń tọ́jú àwọn ìyàwó ẹ̀ àti pé kò fẹ́ kẹ́ni tí àwọn tó wà lára ẹ̀ náà kàn dìde kó ṣáájú òun nìkan, gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ.
The girl dey act film now. Dem no know am. Na because of me dem know am, na him make am date Portable wey born pikin for Portable. But wetin e find come Portable side, Portable no release am, because Portable na olórí burúkú.
Mo fẹ́ kẹ́ gbọ́ fọ́nrán yìí tán, kẹ́ ẹ wò ó tán, kẹ́ ẹ wá sọ bí èrò yín ṣe rí lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ jáde.
Make you dey hear if you wan hear. Mi ò like ẹ. Portable na Abẹ́òkúta, but na fake Abẹ́òkúta. Nǹkan mẹ́ta ni ọmọ yẹn ṣe wá Portable, tó ṣe fẹ́ Portable, tó ṣe bímọ fún. Inú nǹkan mẹ́ta yẹn, ẹyọ̀kan ló wá rí. Tó bá jẹ́ yìí ń kọ́ ẹ̀ ní sá lọ fún ó torí owó, ògo àtòkó. Okó nìkan lọmọ yẹn ń rí. Ọmọ yẹn ò rógo, torí ọmọ yẹn náà ológo náà ni. Ó nídìí kí Portable kó upgrade ẹ̀ pẹ̀lú ògo, torí ògo ló ń gbògo. So that thing wey happen to Portable, ṣèbóyìn ké, if you no sabi take care of your wife, they go collect your wife. That one is number one. Number two, himself don collect person wife. What goes around surely comes around. Ó gbà ìyàwó Aláàfin. True, Aláàfin don die before he collect him wife. But tí Aláàfin kú, ṣèbéyàn kan ló máa ṣúyàwó Aláàfin fún, àbí ṣèbí yóò bá lẹ́yìn náà àti mọ̀ yẹn, ojú tiẹ̀ ti là bọ́ based on wípé ó fẹ́ jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lóye gbà. Ṣẹ́yìn lè gbàyàwó Aláàfin? Ó wà láyé, kò sí láyé. Tẹ́yìn kan bá ti kàn gbọ́ orúkọ Aláàfin, ẹ ní fọ́ pé ní o máa lọ bẹ̀. Ìyẹn number one. Lóòótọ́ náà, ìyàwó Aláàfin, èèyàn kan ló máa gbà torí kò lè ṣopó for life, bọ́ kò ṣe bí irú Portable kì í yẹn. Ẹrú ó gbàyàwó ọba, òun lọ ní what goes around surely comes around. Wọ́n á gbàyàwó tòun ṣe oúnjẹ oúnjẹ. Ẹ ọmọ ẹ̀, ìjọba sì máa gbẹ́sẹ̀ lé. Ẹ mọ nǹkan tó máa ṣe gbẹ́sẹ̀ lé ọmọ ẹ̀, torí kò mọ bọ́ yẹn ń tọ́jú ọmọ, kò mọ bọ́ yẹn ń tọ́jú ìyàwó. Orí àwọn àṣà wa ò lówó. I have like three girlfriend. I no get money o, but they just like me. I dey caring. Portable no dey caring. That's why they dey collect him wife. Him pikin sef, they go still collect am, government, because e no dey caring.
Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí wọ́n ti ń ṣọ́ Portable tipẹ́ pé irú nǹkan báyìí máa pàpà ṣẹlẹ̀.
E know me, me na Awùjalẹ̀, him na Alake.
Òun náà lẹ́ ń gbọ́ látẹnu ẹni tí wọ́n ń pè ní Portable brother tí wọ́n ń pè ní Ìjẹ̀bú tó jẹ́ rapper.
You no know Awùjalẹ̀ na Lake na for Ẹ̀gbá, and him na fake Lake. That's not mo na help me post am make you hear am. Yeah, Portable no dey caring.
Ọ̀rọ̀ náà ló ń sọ yìí ò nípa bí Portable ṣe ń tọ́jú àwọn ìyàwó ẹ̀ àti pé kò fẹ́ kẹ́ni tí àwọn tó wà lára ẹ̀ náà kàn dìde kó ṣáájú òun nìkan, Gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ, mo fẹ́ kẹ́ gbọ́ fọ́nrán yìí tán, kẹ́ ẹ wò ó tán, kẹ́ ẹ wá sọ bí èrò yín ṣe rí lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ jáde.
Na him make dem dey collect him wife. That him wife wey dey call Ẹ̀mí Ọ̀gá. Kí ni sì máa ìgbà yẹn náà? Dangote Dangote go still collect that one. Kò ní ìyàwó ó sì máa gbà torí kò mọ value. Tẹ́ bá ń gbọ́ gbà lọ́wọ́ ẹ̀, kò mọ́ lò. Portable ló jẹ́ bí sabi use am. He just get star, he get money and he get TB, but no sabi use am. Like we now, who get head no get cap, who get cap no get head to wear am. Like we now wey we get everything now, God bóyá wà nìyẹn. Orí Portable ò pé Koko Zaria ló lọ ń bẹ́ sí ẹ, ó tún bẹ́ sí Sàfàṣẹ́gò. All that one, they go born Portable, they go born am. No be say wọ́n máa bí lọ́mọ, wọ́n máa bí Portable. Top see first born Koko Zaria, Sagaza, American boy. Tí Portable bá máa jùlọ díẹ̀ ni, kò tẹ̀ lè jùlọ gan ni. First born Sego, Mustapha Sego, number one. Kéènà ní irun òní, kéènà ní irun òní, ṣọ má gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní nǹkan tá a bá gbélẹ̀ lọ́mọ ẹran àtọmọ ajá òun ló ń gbé. Portable ti gbélẹ̀, Koko gbà lọ́wọ́ ẹ̀. Òun náà lélẹ̀ olówó, ológo, olóko. Ò fẹ́ yàwó, o ò fún wọn lówó, o jẹ́ kí wọn náà dológo, o kàn fún wọn lóko. Àwọn yẹn wò pé ó lọ́ǹgì lórí oko, wọ́n wá sá lọ bá Kókó torí wọ́n mọ̀ pé owó ni Kókó. Ó wá lọ Òṣòdì dé, orí ìyàwó ẹ̀ ó jókòó lórí oko Kókó, ó wá wá sórí ọ̀hún làwọn pariwo orí ẹ̀ ti burú. Ìwọ lórí Kókó ti ta kókó, orí ìwọ gangan ló ta kókó. Òṣòdì dé ní gbogbo ẹ̀ ti káàsì sí Koko Zaria. Ó ráìtì, ó ti rí pé Portable kò tọ́jú ọmọ yẹn ni Kókó ṣe gbà. Ẹ́ Koko Zaria, Zagaza, American boy, wo nǹkan tẹ́ máa ṣe fọ́mọ yẹn ní kẹ́ ṣe fún o. Ẹ má dá tó Portable lọ́rùn o. Ẹ̀gbá agbọmọlà lọ́jọ́ ìṣòro, ẹ̀gbá agbọmọlà lọ́jọ́ ìṣòro. Portable ọmọ àlè Ẹ̀gbá ṣe ló máa ń dákú ìṣòro. Yangidu, ìgbà tó rí aláàánú tó máa help Yangidu Portable ṣe kí ni Portable ṣe?
Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí wọ́n ti ń ṣọ́ Portable tipẹ́ pé irú nǹkan báyìí máa pàpà ṣẹlẹ̀.
Kí ni Portable ṣe? Portable no wan make people wey near am, people wey near am, make dem make am.
Òun náà lẹ́ ń gbọ́ látẹnu ẹni tí wọ́n ń pè ní Portable brother tí wọ́n ń pè ní Ìjẹ̀bú tó jẹ́ rapper.
You know many people wey Portable don spoil dem life for industry. Na only me, only me, only me na im dey do Portable.
Ọ̀rọ̀ náà ló ń sọ yìí ó nípa bí Portable ṣe ń tọ́jú àwọn ìyàwó ẹ̀ àti pé kò fẹ́ kẹ́ni tí àwọn tó wà lára ọ̀dẹ̀ náà kàn dìde kó ṣáájú òun nìkan gẹ́gẹ́ bí arákùnrin yìí ṣe sọ.
If na so all those Olamide do, all those Olamide, dem no go nominate them for Grammy. Only me, even me wey I dey like this, wey I never get money, wey I no get anything, I no get shishi. I still get some upcoming artists for my area wey be say if I see some show, I go say make dem call them.
Mo fẹ́ kẹ́ gbọ́ fọ́nrán yìí tán, kẹ́ ẹ wò ó tán, kẹ́ ẹ wá sọ bí èrò yín ṣe rí lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ jáde.
No be say me I no fit go there, I go say na my boy, call them. There's ọ̀hún gan jàǹfààní mi. Ta ló jàǹfààní òun? Carry me na him Portable dey do juju. Ní máa origin he say him be Ogboni, he say him do awo, awo funfun, awo ṣẹ̀ṣẹ̀. Ṣé na awo funfun, awo ṣẹ̀ṣẹ̀? Say make you dey follow everybody fight for industry now. Since e don blow now, e never reach 5 years, e don fight like 27 people, more than that. Ṣé na awo funfun wey he do na him say make him dey fight them? Portable baba, him baba dey follow am talk. I know say him baba go dey follow am talk. Na Portable no dey hear. Na there go take know say na no be Yoruba, na Sambisa Forest. Make dem carry am go there. He don talk am before na say I'm a zoo, I stay in the zoo. Na that Sambisa Forest him dey stay. Make dem carry am go. Yoruba character no dey. Him dey shout say Sango wà ìyànà. Hey, ẹ̀yin ọmọ ìyànà lógbò, ẹ̀yin ọmọ Sango, ẹ má jẹ́ kí Portable kó bá yín, torí ó máa kó bá yín débi tó pé tẹ́ bá ti dé ta, àwọn èèyàn máa fojú ojú wò, wọ́n máa fi máa wò yín pé àwọn èèyàn Portable, àwọn èèyàn máa sá fún yín. Ẹ má jẹ́ ẹ tètè tí bọ́ta. Portable, jẹ́ kó rí ẹ pé nǹkan tó ti fọwọ́ yìí ṣe, má fọwọ́ yìí dànù.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn. Ṣé ẹ gba nǹkan tí arákùnrin yìí ń sọ? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ Portable dáadáa, tẹ́ ti rí lójúkorojú rí, ẹ ṣé tòótọ́ lẹ rò pé ó ń sọ àbí ó kàn ń sọ láti ba Portable jẹ́ ni? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Remember to like, share and follow us. Thanks for watching.